إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي جعل الموت علينا حتما مختوما يأخذ منا أهلنا وأعزاءنا، والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم الذي قال له جبريل عليه السلام: يا محمد إنك ميت وإنهم ميتون. صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فيا إخوتي في الله، إخوتي الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tí ó dá gbogbo àwọn ẹ̀dá láwọn èyí tá à ń rí àtàwọn èyí tá à ń fojú rí. Òun náà lọ́ba aláṣẹ, ọba tí a máa ṣe ń tó wù, ọba tí a máa ṣe ń tó fẹ́. Ọlọ́run yìí náà ni ọba tí a dúpẹ́ fún. A kí Ọlọ́run náà yìn lógo abàbàrà rẹ̀. Lára àwọn ààrà ńláńlá tọ́lọ́run dá ni pé Ọlọ́run wá dá àwọn ẹ̀dá kan tó yẹ pé lára àwọn ẹ̀dá yìí ó fi ọ̀wọ̀ sí wọn lára. Nínú àwọn ẹ̀dá náà ni màlẹ́kà kú tọ́lọ́run ní bó bá àkókò bá wá tó àtèmi àtẹ̀yìn, màlẹ́kà kú padà yọ sí wa, ó yóò wá sọ wá di ẹni tí a ní sí mọ́. A ti ń jẹun, a ti ń mu, a ti ń ṣe gbogbo ń tá a ti ń ṣe tẹ́lẹ̀. Bí màlẹ́kà bá wá dé, màlẹ́kà kú náà bá débẹ̀, yóò mú ẹ̀mí wa lọ, a ní lè jẹ mọ́, a ní lè mu mọ́, kódà a lè dá aṣọ wọ̀, a sì lè dá wẹ̀wẹ̀. Ọlọ́run tó wá ṣe bẹ́ẹ̀, ó fi òpin sí mímọ ṣẹ̀mí ọmọ ènìyàn pẹ̀lú ìgbàlejò kú. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ náà láṣọpẹ́ fún. Ikú yìí bá wá dé, yóò mú wa lọ, yóò mú ẹbí lọ, yóò mú ọ̀rẹ́ lọ, yóò mú ọkọ lọ, bẹ́ẹ̀ ni yóò mú aya lọ. Àwọn ẹni ọ̀wọ̀, àwọn ẹni iyì, àwọn ẹni àpọ́nlé, àwọn ẹni àgbéga lọ́dọ̀ wa láwọn èèyàn bàbàrà, ikú yìí ó padà mú wọn lọ. Kábíyèsí Ọlọ́run, ọba tó dá wa tó sì mọ̀ pé ikú ó padà mú wa lọ́njọ́ kan, Ọlọ́run náà la ṣọpẹ́ fún. Kò tí ì mú wa lọ nítorí pé ń tà ń ṣe ká lè múra sí nǹkan dáadáa ṣíṣe láyé, èyí tó sì kù díẹ̀ káàtó ná ọ̀rọ̀ wa ká ba lè padà kó mẹ́ẹ̀, ká lè ṣíwọ́ ń bí tí ò da. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún wa, ọpẹ́ tọ́sọ́lọ́run náà. Kí ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́lọ́run kó bá wa ṣe fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run ọba mi sàtí àfiṣẹ́ rẹ̀ rán, ó jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run inú Ọlọ́run dùn sí, Ọlọ́run padà yọ́nú sí i. Bẹ́ẹ̀ náà la wá tọrọ àlékún kí Ọlọ́run yìí náà fún gbogbo àwọn aráalé ànábì àti gbogbo àwọn sàábé láwọn wọn ni tí wọ́n gba ẹ̀sìn Islam, wọ́n ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́, fi wá kárí gbogbo àwa náà tá a jẹ́ mùsùlùmí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin àti lóbìnrin, kí ìkẹ́ Ọlọ́run Ọlọ́run àtòrí tá a mọ̀ jẹ tí ò ní tán kọ́lọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Naam, èyí tí a gbé wá lọ́jọ́ tèní, ẹ̀yin ọ̀yà mùsùlùmí, iná ni nípa kí ni ó yẹ ká ṣe tó jẹ́ nǹkan ọ̀ranyàn, kí sì ni tó yẹ ká jìnnà sí tí ò da, àti pé kí ni tá a kórìíra lára ẹni wa tó di olóògbé tí ò sí mọ́, kí làwọn ẹ̀tọ́ rẹ̀ tí ń bẹ ní sàkání wa tá a gbọ́dọ̀ ṣe fún, kí ni àwọn n tí ó nídìí ńgbà tó ti wá síwọ́ ọṣẹ́ tí ò sí mọ́, ṣá láwọn àǹfààní kan tá a ṣe fún. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, àkọ́kọ́ tí ó jẹ èmi yín lógún lára ọmọ àyà wa tí ò sí, yálà ọkọ ni àbí aya, àbọ́mọ, àbẹ́gbọ́n, àbábúrò, a rí pé àwa tá ń bẹ níbi tí ẹ̀mí ti bọ́ kúrò lára ọmọ ìyá wa ni, ó ṣeé ṣe kí ó ṣíjú lẹ̀ kẹ́yìn ojú rẹ̀ kó wà lójúfò lẹ́yìn ìgbà tí ẹ̀mí ti lọ. Nínú ìlànà nábì ni ká wá fi ọwọ́ fi bo ojú náà, ká fi bo ojú náà mọ́lẹ̀ tí ojú náà ò ní sí lójúfò mọ́.
Ní títorí pé bí ẹ̀mí bá ti lọ, ojú pápá máa lọ, a máa tẹ̀lé lọ ni. Ojú ó wà wà nílẹ̀ báyìí, ṣùgbọ́n kò ní rí nǹkan kan. A wà rọra fi ọwọ́ fi dẹ ojú náà wálẹ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni tá a ṣe ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a fi wá gbà bẹ́ẹ̀ nínú hadisa Ànábì wa Muhammad èyí tí Umu Salama gbà wá, kọ́lọ̀ ń bá wa yọ́nú sí. Ó ní dakhala Rasulullah sallallahu alayhi wa sallama ala Abi Salama. Abbas baba Salama ńlá nábì lọ́wọ́ níjọ́ yìí, ńgbà tí ó débẹ̀ ń ṣe déédéé àsìkò tí Ọlọ́run ní kí màláíkà kú kó mẹ́mí rẹ̀ lọ. Wakọ̀dí ṣakọ basaruhu fa agmadahu. Ẹ̀mí bọ́ kó lára rẹ̀ tán, ṣùgbọ́n ojú rẹ̀ tún wá wà ní lílà lójúfò. Ànábì wá rọra fi awọ ojú tòkè ní fi bò ó mọ́lẹ̀, ló fi wá di pé ojú náà di tí ó wà ní bíbò. Thumma qal, ẹ̀yìn náà ní ọ̀gá mi àná Muhammad sallallahu alayhi wa sallam, ó wá sọ fún àwọn tí ń bẹ́ẹ̀ mẹ́yàn náà pé inna ruha idha qubida tabi'ahu al-basar. Gbogbo ìgbà tí Ọlọ́run bá ní Kẹ́ẹ̀mí ó bọ́ kúrò lára ọmọ ènìyàn, bẹ́ẹ̀ lójú náà pápá àti bá ẹ̀mí náà lọ tí ò ní wúlò mọ́, tí ó wà lójúfò, ṣùgbọ́n kò ní rí nǹkan kan mọ́. Bí ẹ̀mí ṣe lọ bẹ́ẹ̀ náà ni ìrìnà pápá lọ. Fadajja nasun min ahlihi. Bẹ́ẹ̀ ni tí wọ́n á gbọ́ lẹ́nu ànábì, wọ́n dá mọ̀ pé Abu Salama ti kó láàrin wa. Gbogbo àwọn èèyàn rẹ̀ tí ń bẹ́ ń jọ́nà wọ́n wá gbáriwo lẹ́ni tí wọ́n ń bara jẹ́, lẹ́ni tí wọ́n ń sunkún. Ariwo yìí wá pọ̀. Faqal, ànábì wa ń dá wọn lẹ́kọ̀ọ́ lẹ́ni tí ń sọ fún wa wípé la tad'u ala anfusikum illa bi khairin. Sẹ́fẹ́ gbọ́, ẹ má máa gbéra yín ṣépè, ẹ má máa tọrọ aburú fúnra yín. Ariwo tẹ́ ń pa ni ẹgbẹ́ ni pé ẹ̀ ń tọrọ ìbínú Ọlọ́run ni. Igbe tẹ́ ń ké ni bàbá wa lọ, tàmàdú fi wálẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ni sísọ lẹ́yìn òkú, ọ̀rọ̀ tí ó da ni, ẹ má máa sọ tí ó da jáde. Bẹ́ẹ̀ bá wá sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ ni kí ó tẹnu yín bọ́, ká máa rí i pé ìjẹ́ ni Ọlọ́run bẹ lára yín. Fa innal malaikata yu'minuna ala ma taqulun. Nítorí gbogbo ọ̀rọ̀ tí yẹn bá ń sọ níbi tí òkú ti kú, Ọlọ́run a máa ní káwọn màlẹ́ka máa lọ mẹ́, kí wọ́n máa kiri lọ kiri bọ̀, kí wọ́n sì máa dẹtí sí tí gbogbo àwọn ará ilé rẹ̀ wọ́n máa sọ. Bí èpè ni wọ́n bá ń gbé òkú níṣẹ́, àwọn màlẹ́ka wọ́n máa ṣe Àmínà kó rí bẹ́ẹ̀ fún. Bó sì wàá jọ́rọ̀ rẹ̀ ni wọ́n ń sọ, bọ́rọ̀ rẹ̀ dáadáa ni wọ́n bá ń sọ, àwọn màlẹ́ka ni ẹ jẹ́ kó máa rí bẹ́ẹ̀ fún wọn. Ìdí ni tí fi ń jẹ́ pé ànábì tọrọ lọ́dọ̀ wa gbogbo àti a bá ṣàfẹ́kù ara ilé wa kan, gbólóhùn tó da àdúrà ní ká máa ṣe, ká má máa wá ṣépè fún, ká má máa sọ̀rọ̀ tí ò dá mbẹ́, nítorí tá à ń sọ tí ò dá ni yóò máa jẹ́ ìbálẹ́jọ́ ọbú fún òkú wa náà tó fi wálẹ̀ tó lọ. Lẹ́yìn wá gba náà, n tó kàn tá ànábì ṣe ń gbà tó dá ojú rẹ̀ wálẹ̀, ànábì wá ṣàdúà, àdúà ló kàn. Bàbá wa tí wọ́n lọ yìí, Ọlọ́run bá wa feríjì yìí. Ìyá wa tí wọ́n fẹ́ wálẹ̀, Ọlọ́run bá wa kẹ́. Ọlọ́run wájú tó dojúkọ, Ọlọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Lára hadisa Ànábì wa Muhammad yìí ni wọ́n ti mú. Nítorí ànábì ní Allahumma gfir la Abi Salama. Ọlọ́run o, Abu Salama ló fi wálẹ̀ ló lọ yìí, nítorí kan ní pé Ọlọ́run o bá wa foríjì yìí, mójú kóònù láìfi rẹ̀, àti èyí tó wẹ́ àti èyí tó tóbi, èyí tó mọ̀sẹ̀ ni àbí èyí tí ò tiẹ̀ mọ̀ tí ń já sẹ́sẹ̀ fún, Ọlọ́run ò bá wa foríjì yìí. Lẹ́yìn náà ànábì ní ká máa ní warfa darajatahu fil mahdiyyin. Ọlọ́run o, wọ́n lọ́ba tó máa ń fi ní mọ̀nà, wá jẹ́ kí Abu Salama yìí wà lára àwọn ẹni tó fi ọ̀nà fi mọ̀, nítorí ẹ̀sìn Ìsìlámù ló gbélé ayé sìn ńlẹ̀sìn rẹ̀. Ó gbà fún Ọlọ́run, ó sì gbà fún òjíṣẹ́ rẹ̀ ẹ̀yìn wa Ànábì Muhammad. Torí ìdílé wá jẹ́ kí ó máa bẹ lára àwọn tí ipò wọn ó ga pípọ̀ láwọn tí ó fi ọ̀nà mọ̀ lọ́dọ̀ ara rẹ̀ lọ́hùn. Lẹ́yìn náà Ànábì wa ní àwa ní wakhlufuhu fi aqibihi fil ghabirin. Ọlọ́run ó wá à ń bẹ láyé, àtọmọ àtẹbí àtìyàwó àtọkọ, àti ìrojúṣe wa ṣe tó, àti ìrí wọn tẹ́ lọ́rùn bó ṣe yẹ àti bó ṣe tó. Abu Salama ló wá lọ yìí, Ọlọ́run ò jẹ́ kí àkọ̀yìnsí rẹ̀, àwọn ọmọ tó fi sílẹ̀, àwọn aya tó fi sílẹ̀, Ọlọ́run bá mójútó, jẹ́ kẹ́yìn wọn ó dáa. Ọlọ́run ò dúró ń dúró pé kẹ́yìn wọn kó rọrùn, bá wa mójútó gbogbo nǹkan ní rẹ̀.
Ní àwọn nǹkan tó fi sílẹ̀ lẹ́bí lára láwọn ọmọ, Ọlọ́run má jẹ́ kí wọ́n rí ìbànújẹ́, má jẹ́ kí àpadà sí igbó bá wọn. Àìsí láyé bàbá wọn, Ọlọ́run má jẹ́ kó yíwọ́ fún wọn láì dáa. Waghfir lana wa lahu ya rabbal alamin. Ọlọ́run àtòun àtàwa náà tá à ń ṣàdúrà fún, ṣe wá lẹ́ni àforíjì, mọ́tò pípé láì fi wa, wọn náà lọ́ba tó dá gbogbo àgbáyé. Wafsakh lahu fi qabrihi. Ọlọ́run o, nínú àhámọ́ tá a lọ tì í bọ̀, ilé tá à ń kọ́ lóòjọ́ tí ń pin lóòjọ́ tí ń jẹ́ sàárè, ilé tí kì í ní fèrèsé, kì í nílẹ̀kùn, kò sí atẹ́gùn ńbẹ̀, kò sí oúnjẹ ńbẹ̀, kò sí mímu ńbẹ̀, kò sí kankan ńbẹ̀, àfi òkùnkùn bírímù bírímù àti ooru jàyì. Ọlọ́run o, bá a ti wá rí bẹ́ẹ̀ ni wọ́n lọ́ba tó máa ń gbani láyè nínú sàárè. Àwa ń fojú pé inú ẹ̀ka la fi sí, Ọlọ́run wá gba láyè ńbẹ̀, jẹ́ kí sàárè rẹ̀ ọ̀fẹ́. Wọn náà wúre lahu fíhì, àárí àtùpà kan mú lọ́dọ̀ rẹ̀, àárí kankan tí ó fi máa rí nàmbẹ̀, àmọ́ wọn náà lọ́ba àmọ́lẹ̀, wá tan náà mọ́lẹ̀ rẹ Ọlọ́run fún un, wá gba láyè, atẹ́gùn àlàáfíà kó máa fẹ́ sí i, ìdùnnú àtayọ̀ ìníkọ́rọ̀ rẹ̀ kó máa jẹ́. Èyí ni àwọn ìlànà tá ànábì lálẹ́ fún wa nígbà tí òkú wa bá kú tó fi wálẹ̀. Lára àwọn nǹkan ọ̀ranyàn tó dáa tá a gbọ́dọ̀ ṣe tá Ànábì wa Muhammad tó fi mọ̀ wá nìyẹn. N tó wá kan lẹ́ẹ̀kan náà ni ká wá gbìyànjú ká wá aṣọ ká fi bò ó, ní aṣọ tí ó bò ó mọ́lẹ̀ dàrú tí eríkèé ara rẹ̀ kan ò ní sílẹ̀. Bàbá tí wá ṣe yìí ni n tó kàn, yusannu al-isra'u bi tajhizil mayyit. A wá ṣe ọ̀rọ̀ òkú yìí ní pápápá, a gbọ́dọ̀ lọ lára mọ́ àwọn tó yẹ ká ṣe fún òkú yìí, ṣe tí ó kú lẹ̀ tán tá a máa ra aláre. Ẹ̀wọ̀n àwọn ará míì tá à ń dá tí ò da, òkú tó kú kalẹ̀, a fi ilẹ̀ fi dijọ́ kejì, kínní ni ò da tó. A ní rárá, ọmọ rẹ̀ ó gbọ́dọ̀ dé kó ní ìlú òyìnbó náà. A ní rárá, àwọn ìdíwọ́ tí máa ń múni lọ́ọ̀kú lára, bó ti wù ká fẹ́ lóòkú lára tó, kò yẹ kí ó tún wá kọjá ọjọ́ kan, kò dáa bẹ́ẹ̀. Ní tìtorí ìlànà nábì, àwa gbọ́ òkú wa tí ń gbà tá a lọ jí láàárọ̀ tí ò jí, kò sí láì fi ń bi pé ká wá dá a dúró di dédé àkókò ẹ̀yìn àyílà, lẹ́ni tá a fi ń retí àwọn ọmọ rẹ̀ tí ń bẹ nítòsí tí wọ́n dé láwọn ẹbí rẹ̀ míì, àbí lẹ́yìn àlásàrì kèétí ìburú jù, ṣùgbọ́n tí ń bá ti ń mú kọjá ọjọ́ kan kò dáa mọ́. Ẹ̀rí nítorí tí ó jẹ́ àgbà bẹ́ẹ̀, Anábì ní ẹni tí wọ́n mú ẹ̀mí rẹ̀ lọ kú wátárìnì, idha wudi'atil janaza, òkú ló kú yìí la gbé kalẹ̀, la ṣe ẹ̀tọ́ fún, fahtamalaha ar-rijalu ala anaqihim. Àwárí ńgbà tí wọ́n ti wẹ̀, wọ́n ti ṣe lọ́ṣọ̀ọ́, aṣọ ọ̀gbẹ̀yìn rẹ̀ alikafani wọ́n ti wé. Àwárí àwọn èèyàn wọ́n wá gbé alẹ́ ilé gbẹ̀yìn yá. Gbogbo wa tí wọ́n bá ti wá gbé, Anábì ní fa in kanat salihatan, bí òkú ni bó bá jẹ́ ẹni rere tó kírun, tó gbàwẹ̀, tó ṣe rere láyé tá a máa ma ṣe olóore, qalat, òkú ni ń sọ̀rọ̀, àwa la gbọ́. Anábì ní yóò máa ní kọ́dìmúni, ẹ má mú mi jáfara mọ́, kọ́dìmúni, kọ́dìmúni, ẹ mú mi lọ́ọ́ pàdé oore mi, ẹ ṣe mí ní pápápá, kílẹ̀ dá mi dúró sílé fún, ẹ jẹ́ ń bá ọ kí n lọ bá Ọlọ́run ọba mi pàdé kó lè sẹ̀sán sẹ́ẹ̀rẹ́ mi fún mi, ẹ má lọ mi lára mọ́. Wa in kanat ghayra saliha, bó bá lọ jẹ́ pé òkú wa ní tó kó bá jẹ́ ẹni ibi tí kì í ṣe ẹni re, qalat, ó tún ní gbólóhùn tí ó máa wí, yóò máa ní ya waylaha, ee, tí tòun mọ̀ ti bá òun, tí tòun ti jóná, tí tòun ti ta, àbámọ̀ bú ni àyè bú lẹ́ ń gbé mi lọ yìí, ayna yazabuna biha, níbo lẹ́ ń gbókú ni lọ? Òkú náà máa wí bẹ́ẹ̀. Ẹ fẹ́ lọ mú un ṣàgbákò ní, òkú náà máa wí bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ń sọ yìí, Ànábì wa ni yasma'u sawtaha kullu shay'in illa al-insan. Gbogbo ìran ẹ̀dá ọlọ́ntọ́lọ́ndá láwọn ẹranko, gbogbo wọn ni wọ́n máa gbọ́ ní tí òkú náà ń wí, àyàfi ọmọ ènìyàn nìkan ni ò ní gbọ́. Ǹjẹ́ bó bá lọ jẹ́ pé Ọlọ́run fún àwọn èèyàn gbọ́ ariwo tó kú bá ń pa pé ẹ má mú mi lọ́ra mọ́, ẹ má lọ́ mi lára mọ́, ẹ má dá mi dúró. Ànábì ní bọ́lọ́run bá fún wa gbọ́ ni law sami'aha al-insan la sa'iqa, bí tí àwa ọmọ ènìyàn bá lè gbọ́n tó kú ń wí ni, kódà ń dálá dákú lójijì, á fẹ́ra wa kù, nǹkan sì kọlù wálẹ̀ kan náà.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé òkú bá kú, ká tètè gbé pápápá kó lọ pàdé ẹ̀san iṣẹ́ olóore èyí tí ó gbé ilé ayé ṣe. Atọrọ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn òkú wa yányán, Ọlọ́run bá feríjì wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Àwa náà tá à ń tọrọ fún wọn, gbogbo àti ó bá yá, Ọlọ́run jẹ́ kí kó kásẹ̀ rí máa lọ́wọ́ lẹ́yìn ẹ̀mí gígùn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀rí àwọn onímọ̀ wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ pé àwọn nǹkan kan ń bẹ, al-ajlatu mina Shaitan, kò dáa kéèyàn máa kánjú. Ìkánjú láyé yìí, mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ ní, mo fẹ́ ní, mo fẹ́ ní, eré àsájù, àsádojúbolẹ̀, gbogbo àwọn nǹkan kánjú láti ọ̀dọ̀ àṣetán ní ti wá. Àmọ́ onímọ̀ ní illa fi khamsin, àyàfi lára nǹkan márùn kan ni kò sí láì fi ń bi kákánjú mẹ́. Ńgbà wọn ń kà á lọ, wọn ní àkọ́kọ́ tó dáa kákánjú sí iná ni at-tawbatu mina dhanbi idha adhnaba. Ó dáa kọ́ mọ ènìyàn kó wá ìrònú pìwàdà sọ́dọ̀ Ọlọ́run nígbà tó bá rí i pé òun ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tí ò dáa, òun ṣẹ̀, àti ronú pìwàdà pé Ọlọ́run dákun foríjì mi, mo wá lẹ́ni tí mo wá túbá, ẹ̀ǹ tó ní dánrọ́ ẹ̀wò mọ́, àṣìṣe ló bá mi, dákun Ọlọ́run, mo ronú pìwàdà. Wọ́n ní ó dáa kíyàn ṣe pápápá nígbà tó bá rí i pé ó jìn sínú ẹ̀ṣẹ̀, ẹ̀yẹn dáa fún kíyàn kánjú ẹ̀. Ńgbà wọn wá ká lọ títí wọn wá bá a débi wàtẹ̀jì hezele mayyit idha mat. Bá a bá rí pé òkú sùn kalẹ̀ tá a jí tí ò jí mọ́, tá a gbápá rẹ̀ báyìí tó dà wálẹ̀, tá a pè tí ò dáhùn, n tó kàn ní pé ká ṣe pápápá, ká palẹ̀ rẹ̀ mọ́, ká wẹ̀ ẹ́, ká sì fún un láṣọ, ká wá gbé lọ lé kẹyìn rẹ̀ ní pápápá. Kò yẹ kí ara aláre. Torí ìdílé ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, lára àwọn àǹfààní tí òkú tó kú kalẹ̀ tá a jẹ ní gbèsè, ara rẹ̀ ni àwọn èyí tá a gbọ́ yìí. In tó tún wá kan lẹ́ẹ̀kan náà, iná ni yajibul isra'u fi qada'i daynil mayyit. A gbọ́dọ̀ kánjú láti bá a san àwọn gbèsè ọ̀run rẹ̀, ìyẹn gbèsè ọ̀run, gbèsè tí ń bẹ lọ́rùn òkú. Ń dáwí iná ní fún ẹni Ọlọ́run bá ní kí ńgbà tí ó kó láyé ó rí nǹkan fílẹ̀ téèyàn lè bá a san àwọn gbèsè ẹ̀, ká má lọ lára mọ́, ká ṣe ní pápápá. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọn yìí sọ sí gbèsè òkú, kò sì dá. Ewu tí ń bẹ ń bi kí èèyàn gbé gbèsè dọ́dọ̀ Ọlọ́run ó ga pípọ̀. Bẹ́ẹ̀ náà tún ni méjì wá ní gbèsè náà pín sí. Gbèsè tá a jẹ Ọlọ́run gẹ́gẹ́ bí òkú tó kú kalẹ̀, tá a wá rí pé nú dúkìá rẹ̀ òun gan ti jẹ́ àmọ̀ pé zaka ti tọ́ sóhun, ń ṣe púrógámù àti yan zaka ní kúdé, wọn ní ká bá yan zaka náà. Bí bá ń ṣe lérí kan pé alágbájá báyìí tí ó darúkọ rẹ̀ pé ájì tí ń bọ̀ yìí pọ̀ lóògùn Ọlọ́run, òun lòun ó jẹun sábà bíi àti lọ ájì àti gàràfá. Tá a bá ti gbọ́ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ bá tánràn ìlérí ìní tó ṣe síwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni a bá tún gbọ́ tó jẹ́ pé òun fúnra rẹ̀ ló ní òun ó ṣe ájì lọ́dún tí ń bọ̀ yìí, ká bá a ṣe kò ní láì fi. Ó kó lérí àwọn gbèsè Ọlọ́run tó jẹ́, ó wá kan gbèsè tó jẹ́ ẹ̀dá tí ẹ̀dá ní lágbára pípọ̀. Ọlọ́run má jí wá lẹ́ni tí á gbé gbèsè ń gbèsè bọ́sàlì kìámà. Ó léwu pípọ̀, ó léwu pípọ̀. Lábẹ́ hadisa nabi wa Muhammad tí Abu Hurairah gbà wá, kọ́lọ́mbà wa yọ́nú sí sàábí alálùbáríkà ni ńlọ́lá nabi fi yé wa pé nafsul mu'mini mu'allaqatun bidaynihi hatta yuqda anhu. Mùsùlùmí tó kú kalẹ̀, mùmíní ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ tó kú kalẹ̀, kò lè tí ì rí ìjọba Ọlọ́run wọ̀, kò lè tí ì rí ọ̀run dé, kò lè tí ì gúnlẹ̀ ayọ̀ ní tìtorí gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀. Wọ́n gbé ẹ̀mí rẹ̀, wọ́n lọ fi kọ́ síbì kan ni. Ó dijọ́ ó bá rí ẹni bá san gbèsè kó tó bọ́ sínú kẹ́ Ọlọ́run, kó tó bọ́ sínú gẹ́ Ọlọ́run. Ẹ̀rí nínú hadisa Ànábì wa Muhammad kejì etí ọmọ Umar gbà wá, Ọlọ́run bá wa yọ́nú sí bàbá àtọmọ òun náà ní ànábì wí báyìí pé yugfaru li shahidi kullu dhanbin. Gbogbo àná la mọ ipò tí ẹni tó kú sójú ọ̀nà Ọlọ́run tó kúkú ṣẹ̀hídí ní, ẹni ọ̀wọ̀ ni, ẹni àpọ́nlé ni lọ́dọ̀ Ọlọ́run. Tòun ti bẹ́ẹ̀, Ó ní bẹ́ẹ̀ ni, ànábì ní bẹ́ẹ̀ ni, ẹni bá kúkú ṣẹ̀hídí tó tán sójú ọ̀nà Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ ni wọ́n fi rí rẹ̀ jí, illa dain, àyàfi gbèsè. Gbèsè ń tiẹ̀, Ọlọ́run ò yáàfi rẹ̀ fún un. Ẹ wo ipò tí àwọn ṣùhádà tí wọ́n ní, bí gbèsè bá ń bẹ lọ́rùn ọ̀kan nù wọn, gbogbo ayọ̀ tọ́lọ́run fẹ́ bá wọn yọ̀, gbogbo kí Ọlọ́run á dá dúró dìgbà wọn ó bá rí ẹni bá san gbèsè nìna kó tó di ẹni kẹ́, kó tó di ẹni gẹ̀. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá kó fọ̀nà rí mẹ́ni kọ̀ọ̀kan wa. Bá a bá ń bẹ láyé, ká má sínú ẹni tí ó jẹ gbèsè. Bá a bá sì jẹ́ náà, Ọlọ́run kó bá wa san. Ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Lábẹ́ ọ̀rọ̀ gbèsè yìí, ó ṣe kókó. Ẹ̀rí nínú hadith al-Qudusi, al-hadith al-Qudusi, ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì yàtọ̀ sí al-Qur'an, òun ni pé anna Allaha ta'ala yunadi yawm al-qiyama. Ọlọ́run sọ fún Ànábì pé bó wá dijọ́ al-qiyama, òun ó la ọ̀hún lòun ó máa wí báyìí pé fayakul anal Malik. Ọlọ́run lé èmi gangan gan lọ́ba, ẹ rí mi ní èmi Ọlọ́run náà lọ́ba, èmi ní ọba gbogbo ayé, ọba mi ò sí àyàfi èmi Ọlọ́run, èmi nìkan náà lọ́ba. Ana dayan, èmi sì ní ọba tí ń ṣe ìdájọ́, tí ń fún ẹlẹ́tọ̀ọ́lẹ́tọ̀ rẹ̀ lónìí. Ẹni bá gbọ́ ọmọ ìyá rẹ̀ sí ń gbẹ̀san fún lónìí. La yanbaghi li ahadin min ahli aljanna an yadkhula aljannata wa ahadun min ahli an-nari yutalibuhu bi mazlamatin. Àlè tí rẹ nìkan, èmi Ọlọ́run kọ́ pé káwárí ẹnìkan tí ń lọ wọnú àlìjánnà, tó sì wá jẹ́ pé ọ̀kan lára àwọn tí ó wọnú náà, ẹ̀tọ́ rẹ̀ ń bẹ lọ́rùn ẹ̀, ó jẹ́ ẹni tí ń lọ wọnú náà ń gbèsè. Ọlọ́run ní òun ò ní fi ilẹ̀ kó fi gbèsè èrò náà fi lọ wọnú àlìjánnà, òun ó gba ẹ̀tọ́ rẹ̀ fún lọ́jọ́ àlìkìyàmà. Wala yanbaghi li ahadin min ahli an-nar an yadkhula an-nara wa ahadun min ahli al-jannati yutalibuhu fi mazlamatin. Bẹ́ẹ̀ náà tún ni èrò náà kan ò ní wọnú náà ní ètò sì jẹ́ pé ọ̀kan nú àwọn mùmìnì, ẹ̀tọ́ rẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀, yóò tún tánra gbèsè mùmìnì nìna kó tó máa lọ́wọ́ nu náà. Ọlọ́mọṣẹ́wálérò náà. Níbi anábìwá Muhammad bá àlàyé ọ̀rọ̀ Ọlọ́run nìdé ni kọ́ọ̀lù làwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sọ fún anábì pé wà kayfa wa inna na'ti Allaha uratan gurlan buhman, bó ni yóò ṣe, bó ló fẹ́ rí, báwo ni ọ̀rọ̀ ni ó ṣe wá jẹ́ bó wá dìjọ́ alkiyama, bó la ṣe fẹ́ rí àwọn gbèsè ara wa san bó wá dìjọ́ alkiyama, ní ètò sì jẹ́ pé yíyọ tá yọ sọ́lọ́hun lọ́jọ́ alkiyama, á yọ sọ́lọ́hun ní hòhò ni, á yọ sọ́lọ́hun pẹ̀lú gbogbo ìjọmọ ọkùnrin, ìjọmọ obìnrin. Lẹ́yìn náà kò sí ní sí kankan lọ́dọ̀ wa, kò sówó kan tá a fẹ́ rí gbé débẹ̀, kò sí ilé, kò sí mọ́tò, kò sí dúkìá kan, kí láyè san gbèsè bàbá yọ sọ́lọ́hun. Kọ́ọ̀lù ànábì wa dáhùn pé ntọ́lọ́hun sọ ń bẹ̀ ni pé bil hasanati was sayyiat, ẹni ajá ń gbèsè tá a rí gbèsè rẹ̀ mú wájú àlìkìyàmà, nínú iṣẹ́ olóore téèyàn bá ṣe ìnáwó fẹ́ máa bù fi san gbèsè fóní gbèsè. Iṣẹ́ tó yẹ pé kèé tó nǹkan tẹ́lẹ̀, bó o la ṣe fẹ́ bù nínú ẹ̀ fi san gbèsè fóní gbèsè. Ọlọ́run kò sọ wa mẹ́. Torí ìdí eléyìí, ó jẹ́ ọ̀ranyàn fún àwa mùsùlùmí ká máa tètè sáré sí àti san gbèsè tí òkú tó sùn kalẹ̀, ní tìtorí ìbálẹ́jọ́ ọbú ń bẹ fónígbèsè bó wá dijọ́ àlìkíyàmà. Atọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba tí máa ń fún àwọn ẹni rẹ̀ ṣe, kó fún àwa náà ṣe, kó ṣe wá lẹ́ni tí a máa rí àwọn gbèsè wa san ní ti dáadáa. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn ẹni àná wọ́n bẹ̀rù Ọlọ́run pípọ̀ lára tá ń pè ní gbèsè yìí. Wọ́n yìí fẹ́ kí gbèsè kó wà lọ́rùn wọn kán bọ́ kó kán fi kú. Ẹ wo fahasa Zubair ibn al-Awwam, ọ̀kan nìyẹn nínú àwọn sàábì ànábì olókìkí ni, tó jẹ́ ọ̀kan nínú àwọn ẹni ànábì ti fi lọ́kàn balẹ̀ látàyè pé wọ́n wọ̀nú àlìjánà. Az-Zubair ibn al-Awwam minna al-ashratil mubashirina bil janna, ó jẹ́ kan nínú àwọn tí ó wọ̀nú àlìjánà. Kí ló wá ṣẹlẹ̀ sí i nígbà tí ń dágbére tí ó kó láyé? Ṣé gbèsè ń bẹ lọ́rùn rẹ̀? Gbèsè tí wọ́n ń bẹ lọ́rùn rẹ̀ náà, bó ló ṣe ṣe? Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, nígbà tá a bá ti wá padà wá Láàrin ìṣẹ́jú kan sí méjì, a máa gbọ́ yòókù lẹ́kùnrẹ́rẹ́. Wọn bá ìta gbọ́ yìí náà, Ọlọ́run jẹ́ kí ó ṣe wá láǹfààní. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọ́rọ àlékún kí Ọlọ́run, àlékún gẹ̀rẹ̀ fún ẹni Ọlọ́run fi ṣe rẹ̀ fi rán nánà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akọ́nilẹ́kọ̀ọ́ àgbà, òun ti ju ẹ̀dá tó ṣe wàhálà pípọ̀ bí èmi rẹ̀ bá ṣe bá wọlé ọ̀la, bá ṣe bá wọlé kẹ́, kíkẹ́ Ọlọ́run Ọlọ́run kó jẹ́ ta Ànábì wa Muhammad dọ́dọ̀ gbogbo àwọn aráalé ànábì àti gbogbo àwọn sàábé lápapọ̀ wọn. Níbi abá ọ̀rọ̀ dé iná ni ọ̀rọ̀ nípa gbèsè. Ọlọ́run má ṣe ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rùn gbèsè. Bó ti kí hàn kírun, kó ṣẹ̀sìn, kó ṣe dáadáa tó láyé, gbèsè bá ń bẹ nínú ọ̀rọ̀ ọmọ ènìyàn, ìní oníjẹ́ ó rọrùn wọ̀ nírọ̀rùn, ìní oníjẹ́ ọ̀rọ̀ náà lọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí, mo fi mẹ́nu bà ìtàn Azubair ibn al-Awwam tí mo ní ó jẹ́ kan lára àwọn mẹ́wàá tá ànábì fi lọ́kàn balẹ̀ tó fún wọn ní ròdùnú pé wọ́n wọnú àlìjánà látàyè wọn tí wọ́n ò sì tí ì kú, tí wọ́n ti mọ̀ bẹ́ẹ̀, wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ kalẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó lọ́mọ kan, Zubair yìí ń sọ fún ọmọ rẹ̀ tá ń pè ní Abdullah. Ọmọ rẹ̀ ní gbọ́ ọ̀rọ̀ náà sọ, ó ní dàáni abi, bàbá mi mà pè mí njọ́ kan. Fakumtu ila jambihi yawmal jamal, mo wá dìde, mo súnmọ́. Ń jẹ́ lára àwọn ogun kan tó wáyé, mawqi'atul jamal. Fakọ́l, ńgbà tí bàbá òun pòun tó ń dọ́dọ̀ rẹ̀, bàbá òun wá ní abọ́náyì, mo pèrè ọmọ mi, innahu la yuqtalu al-yawma illa zalimun aw mazlumun. Lónìí olónìí o, nínú ogun tá a wá yìí tá a wá jà, ànírẹ́ nìkan kó kú, ànírẹ́ nìkan kan pa lónìí, bí ó ṣe yóò jẹ́ kan lára àwọn èèyàn méjì nínú kí ó jẹ́ pé ẹni tí wọ́n pa yóò jẹ́ alábòsí, àbí ẹni tí ó kú yóò jẹ́ ẹni tí abòsí. Ọ̀tọ̀ ni alábòsí, ọ̀tọ̀ sì lẹ́ni aṣàbòsí fún. A wá rí i pé gbogbo ẹni tí ó bá kú, ọ̀rọ̀ wọn ó jẹ́ kanu méjèèjì. Ọlọ́run má ṣe wá lálábòsí. Ṣùgbọ́n wa inni la urani illa sa'uqtalu al-yawma mazluman, bí n ti ń wọra mi yìí, ó súnmọ́ pé kó jẹ́ pé òní ni ń kúrò láyé tí ń di ẹni tí ń kú sójú ọ̀nà ṣẹ̀rí, tí ń kúkú ṣẹ̀rí dí sójú ọ̀nà Ọlọ́run. Ó súnmọ́ pé kó rí bẹ́ẹ̀, mò ń ríra mi, mò ń wọra mi, mò ń fojú bẹ́ẹ̀ wọra mi. Àmọ́ kíkú tí ń kú yìí ní tiẹ̀ ni wọ́n aṣàbòsí fún ní ó jẹ́. Torí di eléyìí, ọmọ mi ò wọ́n inna mina akbar hami, èyí tí wọ́n ń jẹ́ ìbànújẹ́ fún mi jù, èyí tó mú múláyà mi jù, tí ń jẹ́ ìrònú fún mi, tí òjò ọkàn mi ó balẹ̀, ìní làdé ìní iná ni gbèsè tí ń bẹ lọ́rùn mi. Ọmọ mi á gbèsè ọrùn mi ń bà mí nú jẹ́. N tó bá mú mi kó láyé, bó ní ṣe rí gbèsè nìsan, bó lẹ́sẹ̀ bá mi san, ìní ìrònú mi. Afatura yubuki daynuna min malina shay'an, kí ni mo ní tó ṣẹ́kù tẹ́ lè rí bá mi san àwọn gbèsè ọrùn mi? Thumma qala, ẹ̀yìn náà ni bàbá yìí Zubair wa ń sọ fún ọmọ rẹ̀ wọ́n pé ya bunay, mo pèrè ọmọ mi, bẹ́ẹ̀ ma lánà fàkìdí dẹ́yìnì tó gbogbo ntọ́lọ́ ní kí n rí kójọ láyé, gbìyànjú bó ṣe rí gbogbo rẹ̀ tà, kó wá san owó rẹ̀ jọ, kó fi bá ń san gbèsè ọ̀run mi. Gbìyànjú bó bá ti wá rí gbogbo ẹ̀ tà, ó bá ń pín sí mẹ́ta, ó kó dá kan mẹ́, fi san gbogbo àwọn gbèsè tí bá ń bẹ lọ́rùn mi, fi bá ń san. Ńbẹ ni lọ́mọ rẹ̀ wá ń sọ pé fajala yóò sí ní bìdé yìí níhi, bàbá yóò sá sinmi, bàbá òun ò sinmi àti máa sàsọ́lẹ̀ fún un nípa gbèsè ọ̀run tó ń lẹ́yìn tí sọ pé ya bunayya, ó tún tó ń pè pé ìrọ́mọ yìí, in ajasta anhu fi shay'in Bó bá ti wá bẹ̀rẹ̀ sí ní san gbèsè tó wá rí pé apá rẹ̀ ò ká, torí pé gbèsè míì ń bẹ mẹ́ tí apá rẹ̀ ò rán, fastain alayhi mawlayi, ó wá bá mi pé ọ̀gá mi sí, bá ń pe aláṣẹ mi sí, kó bá ẹ sọ sí, kó ràn ẹ́ lọ́wọ́ lérí ẹ̀. Abdullahi ọmọ Zubair, níbi tí n ti ń bá ọ̀rọ̀ náà bọ̀ wá, ó ní fa wàláhì má darí ìtumọ̀ àrọ́ọ̀dà. Ngbà tó ní kóun ó pe olówó orí tòun sí, kóun pe aláṣẹ tòun sí, òun fọlọ́n búra pé òun ò mẹ́ni tí bàbá òun sọ, títí òun fi wá sọ pé yàrá bàtì òun fi wá ní bàbá man mawulaka, ta ni aláṣẹ rẹ náà, ta lọ ọ̀gá rẹ náà tó ní kí n pèsè gbèsè náà, kóun náà bá wa ṣe sí, kó wá nǹkan kan ṣe sí. Bàbá òun adáwọn lóhùn pé ọ̀gá òun tó ń sọ náà ni Allah náà lọ́lọ́hun tó bó bá rí nǹkan ta, bí kò bá ran gbèsè mi, bá ń ké sọ́lọ́hun tí ń jẹ́ ọ̀gá mi tó jẹ́ ọba tí mo sìn, kó jẹ́ Ọlọ́run tí mo nífẹ̀ẹ́ sí, ńlọba tó ní mí, bá ń pè é sí, yóò dá ẹ lóhùn, yóò jẹ́ kí apá rẹ̀ ó ká gbèsè náà tó èrè san nírọ̀rùn. Ọmọ yìí ní fawallahi ma waqa'tu fi kurbatin min daynihi illa qultu ya mawla Zubair. Ọmọ náà ní òun gbìyànjú gbìyànjú, àmọ́ ń fẹ́ máa jọ pé apá òun ò fẹ́ máa ká gbèsè náà. Níbẹ̀ ni lòun wá ní ìrẹ́ ọba Zubair, Ọlọ́run tí Zubair gbójúlé, pípè tí mò ń pè ẹni pé iqdi anhu daynahu fayaqdihi, wọ́n á mú aránṣẹ́ rẹ bá mi bá ń san gbèsè ọ̀run bàbá mi. Bàbá mi ti ní ń ké pé ọ, bó bá yíwọ́ wọ́n bá mi san gbèsè rẹ̀. Falamma faraga Zubair min qada'i daynihi qala banu Zubair. Ngbà tí wọ́n á rí gbèsè ní sàn tán, ọ̀rọ̀ tún wá di ti àwọn ọmọ tí Zubair bí kalẹ̀. Pé ya ń tó kàn ní pé ẹ̀sán ẹ jẹ́ kí ogún tó kù ká pín láàrin ra wa. Nífi jẹ́ pé ń tó kàn, bá a bá rí gbèsè san lẹ́ẹ̀kan náà, èèyàn gbọ́dọ̀ mú un tí òkú fi lẹ̀ nì ká wá san, ká pín, ká èyí tí ó máa jẹ́ ogún, kíkó wọ́n gbẹ̀tọ́ rẹ̀ lára ogún tí bàbá fi sílẹ̀ àbí tí ìyá fi sílẹ̀. Òkú ò gbọ́dọ̀ kú ká fi gbogbo nǹkan ní rẹ̀ fi ráre. Nínú àwọn ẹ̀tọ́ wa tá a gbọ́dọ̀ ṣe fún òkú wa tó kú ni ká gbìyànjú bí àwọn nǹkan tó fi lẹ̀, àwọn dúkìá rẹ̀, bá ṣe pógún ẹ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá fi rọrùn sínú ètò ìgbésí ayé wa. Torí ìdí eléyìí, wa min huquqil mayyit ala dhawihi, lára àwọn ẹ̀tọ́ òkú tí ń bẹ lọ́rùn àwa tá a ṣẹ́kù, tá a jẹ́ mọ̀lẹ́bí rẹ̀, infadhu wasiyatihi shar'iyya in taraka wasiyatan. Bí òkú bá sọ àsọ́ọ́lẹ̀ kan, ní àsọ́ọ́lẹ̀ tó bá sẹ̀ríà ẹ̀sìn Islam mu, ní àsọ́ọ́lẹ̀ tí ò tako sẹ̀ríà ẹ̀sìn Islam, wọ́n ní ká tara ṣàṣà àsọ́ọ́lẹ̀ náà, ká bá gbọ́, ká sì yanjú ẹ̀. Ọ̀ràn yẹn ni àwọn àsọ́ọ́lẹ̀ náà tẹ̀lé pẹ̀lú kó jẹ́ pé n tá a fẹ́ fi tánra àsọ́ọ́lẹ̀ rẹ̀ kò gbọ́dọ̀ kó gbogbo ogun náà lọ, ó pọ̀ jù gbáà, kò gbọ́dọ̀ ju ọ̀kan lọ nínú àwọn ogun rẹ̀ tá a pín sí mẹ́ta, ìdá kan mẹ́ péré. Bá àsọ́ọ́lẹ̀ rẹ̀ bá jù bẹ́ẹ̀ lọ, a ní lè tẹ̀lé gẹ́gẹ́ bí sẹ̀ríà Islam. Ẹ̀rí watakunu alwasiya fi ma yaqil wa yajuz, kó sì wá jẹ́ pé àsọ́ọ́lẹ̀ tó sọ ni àsọ́ọ́lẹ̀ dáadáa ni, kì í ṣe àsọ́ọ́lẹ̀ bàjẹ́, kì í sì ṣe àsọ́ọ́lẹ̀ tó tako sẹ̀ríà Islam. Ẹ̀yin ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ rí i pé bá a bá ń bẹ láyé, ìkó máa wá pa wá lọ lọ́kọ̀ọ̀kan, a máa wá banújẹ́ lérí àwọn èèyàn wa tó bá lọ. A máa banújẹ́ bàbá wa kú, a máa banújẹ́ ìyá wa kú, a máa banújẹ́ ọmọ wa lọ. Ìbànújẹ́ wa kún ẹ̀mí wa lásìkò ní tí a ṣàfẹ́kù ẹni wa náà tó lọ. Ṣùgbọ́n n tó kàn lẹ́ẹ̀kan náà, sẹ̀ríà ní bá a bá ti wá rí i pé ọmọ ìyá wa kan lọ, sórí àti ta'ziyatu ahlihi fihi, ó yẹ kí á kí àwọn ọmọ olókùú, àwọn ẹbí òkú, pé ká kí wọn kú rọ́jú, ẹ kú ara fẹ́ra kù, ẹ pẹ̀lẹ́, ẹ kú òǹyẹ òjijì, ẹ kú àkẹwọṣọ bàbá, ẹ kú àkẹwọṣọ ìyá, ẹ kú òǹyà yìí. Lẹ́yìn náà, nínú àwọn ẹ̀tọ́ wa Tá a gbọ́dọ̀ ṣe ń bẹ̀ ni pé a wà fún wọn sùúrù, ẹ kú sùúrù, ẹ kú gbígbà fọlọ́hun. Bọ́lọ́hun bá ti wá mú tiẹ̀ dé báyìí, ẹ̀san rẹ̀ wa máa gbẹ̀yìn rẹ̀. Ẹ̀san tí ń bẹ ń bi kó múni lọ́mọ lọ, Ọlọ́run kó bá a san fún yín. Ẹ̀san ń bi kó mú wa ní ọkọ lọ, kọ́lọ́n kó bá a san yín lẹ́san rẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀san rẹ̀ tí ń gbẹ̀yìn àdánwò, kọ́lọ́n sẹ̀rí àfẹ́ bẹ́ẹ̀ pé ká kí àwọn ọmọ olókùú bẹ́ẹ̀. Ẹ̀rí nínú ọ̀rọ̀ Anábì wa Muhammad, anábì ni ma min mu'minin yu'azzi akhahu bi musibatin illa kasahu Allahu min khulal karama yawmal qiyama. A ní rí mùmíní kan tó yẹ pé ó rí i pé ọmọ ìyá òun mùsùlùmí kan ṣàfẹ́kù ẹbí rẹ̀ kan, yálà bàbá rẹ̀ ló kú ni, ìyá rẹ̀ ló kú ni, ọmọ rẹ̀ ló kú ni, mọ̀lẹ́bí rẹ̀ kan ló kú ni, ló wá lọ kí ikú rọ́jú. Bó bá ṣe bẹ́ẹ̀, àbí ó pàdánù kan, mùsíbà kan kan láwárí àwárí mùmíní kan lóde bẹ́ẹ̀, ẹ kú gbígbà fọlọ́hún, ẹ sì pẹ̀lẹ́ ìtọ́lọ́mú wa bá wa yìí. Irú ẹni bẹ́ẹ̀, ànábì ni kasahu Allahu min khulal karama yawmal qiyama. Èyí tí ó máa jẹ́ ẹ̀san fún bó wá dijọ́ alkiyama, Ọlọ́run ó wá wo ẹni tó kú ní kú rọ́jú, yóò ṣe lọ́ṣọ̀ọ́ aṣọ yìí tó jẹ́ ti karama, tó jẹ́ tọ̀wọ̀. Bó wá dijọ́ alkiyama, Ọlọ́run ó kí pẹ̀lú ìfún ní aṣọ tó dáa wọ̀ bó wá dijọ́ alkiyama. Rawahu Ibn Majah wa hassanahu al-Albani. Wa min al-huquq al-azima lil mayyit ala zawihi wa aqaribi. Lára àwọn ẹ̀tọ́ ìṣojúṣe ẹni téèyàn gbọ́dọ̀ ṣe ńgbà tí abáṣafẹ́kọ̀ ọmọ ya wa, iná ni àdúà lahu, ká ṣàdúà fún. Farubba da'watin sadiqatin taqra'u baba as-sama. Bí yẹn bá jẹ́ aládùá dáadáa, àìmọye àdúrà tó yẹ pé bí yẹn bá ṣe báyìí, ẹgbẹ́ nìkanlẹ̀kùn sánmọ́ Ọlọ́run ni pé Ọlọ́run o sì dá wa lóhùn lérí ẹ̀bẹ̀ wa, dá wa lóhùn lérí pípé tá à ń pè ọ́ yìí, kó bá a feríjì lágbájá. Bí yẹn bá wá ṣe bẹ́ẹ̀, yakunu biha tafriju karbil mayyit tahta turab. Tó yẹ pé bí yẹn bá ṣàdúrà bẹ́ẹ̀, òkú wa náà tó lọ yóò wá dẹni kẹ́, yóò dẹni àánú tọ́lọ́hún ó ṣàánú ẹ̀. Gbogbo tí ó máa jẹ́ fún pípé fún, tí ó máa jẹ́ ìbànújẹ́ fún, Ọlọ́run sì kókó lábẹ́ lálùbáríkà àdúrà tá a ṣe fún. Ìdí ni tó fi jẹ́ pé waqad khaffati shari'atu wa raggabat fi du'a lil amwat. Sẹ̀rí àfẹ́ pé ká ṣàdúrà, ká ṣojú kòkòrò àti ṣàdúrà fún àwọn òkú wa, hatta yukhaffafa anhum fil qubur, tí wọ́n fi di ẹni tí wọn ò ní mọ̀ ìyà, wọn ò ṣíwọ́ ìyà kúrò lára wọn nínú sàárè wọn. Ẹ̀rí ànábì fi mú wá nínú hadith pé idha mata ibnu Adam, nígbà tí ọ̀kan náà ọmọ ànábì bá ṣe olóògbé tó kú, inqata'a anhu amaluhu illa min thalathin. Gbogbo iṣẹ́ tí ń ṣe ó di tó gé, tí ò tún ní lè ṣiṣẹ́ kankan mọ́, tí ládàá kankan ò lè bá a mọ́, àyàfi ládàá àwọn kan mẹ́ta kan. Ànábì wa ń kan pé sadaqatin jariya, bó bá jẹ́ tó ti ṣe sàárà kan kalẹ̀ lára àwọn sàárà tó jẹ́ pé ń bẹ láyé, yóò máa gba lára ẹ̀, kò sí láyé, ládàá rẹ̀ ó tún máa sàn bá nínú sàárè bí ìgbà kó kù láyé ni. Sàárà ń bẹ bẹ́ẹ̀. Ara ẹ̀ ní kí wọ́n kọ́ mọ́sálásí, kí wọ́n kọ́ lé kéwú, kí wọ́n gbẹ́ kànga, àwọn èèyàn bá ti mú omi ibẹ̀, ládàá rẹ̀ ó máa bẹ. Mọ́sálásí tá a kọ́, àwọn èèyàn bá ṣe Allahu Akbar bẹ, ládàá rẹ̀ ó máa bá, kò sì sí láyé mọ́. Irú sàárà bẹ́ẹ̀ a máa bá ní. Àwọn ilimin yuntafa'u bihi, àbújẹ́ onímọ̀ àgbà fáṣẹ̀ríà ni ló kọ́ wa ní hadisa nabi, ó kọ́ wa lálùkùránì, gbogbo ẹ̀kọ́ tó bá fi mọ àwọn èèyàn kò wá sí láyé mọ́. Báwọn èèyàn bá ti ń ṣàǹfààní, tí wọ́n ń lo ẹ̀kọ́ náà, tí wọ́n ń fi mímọ̀ náà mẹ́lòmíì, òun náà ó nípìn tiẹ̀ tí ó máa lọ bá pé ọpẹ́lọpẹ́ lágbájá tó kọ́ alálùkùránì làwọn náà fi dẹni tá à ń kọ́ àwọn èèyàn lónìí, ládàá náà ò ní dúró. Lẹ́yìn náà, aw waladin salihin yad'u lahu, bàbá ìyá tó fọmọ́lẹ̀ tó wá jẹ́ pọ́ ọmọ yìí a máa ṣàdúrà pé Ọlọ́run ó bá ń fẹ́rí bàbá mi, bá ń kẹ́yà mi, irú ládàá bẹ́ẹ̀ náà a tún máa lọ bá òbí rẹ̀ tó ti bọ́ sálì kìámà. Nítorí òkúta ríìnì falimayitu fi qabrihi kalgarik Yantadhiru da'watan min akhihi aw abihi aw sadiqihi. Òkúta ti lọ gbésin, tá ti lọ rí mọ́lẹ̀ nù sáré rẹ̀, ó dà gẹ́gẹ́ bí ẹni tó kóódò ni, ẹni tó wá bọ́ sínú omi tí ó sì máa wẹ́wẹ́, kò dí kó máa wá kígbe pé ẹni tí ó wá yọ kó, tí ó máa retí ẹni tí ó wá kó yọ nínú omi nì tó bọ́ sí, gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀ pé ẹ wá gbà mí, ẹ wá kó mi yọ, àbí bàbá rẹ̀, àbọ̀ ọmọ rẹ̀, àbọ̀ rẹ̀ rẹ̀. Bọ́lọ̀ ń bá wá fi gbọ́dọ̀ fi ṣe lọ́ṣọ̀ọ́, yóò fi mérí bọ́ kó nínú omi nì tó kú sí, tó kó sí. Àtọ̀rọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá kó kó ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe, kó fún alágbọ̀yẹ̀sì Islam náà jù báyìí lọ. Àwọn ẹ̀tọ́ tá a jẹra wa ara rẹ̀ nìyẹn. Ká sì máa ṣe sàárà. Sàárà tá a bá tún ṣe, Ọlọ́run a máa ní kó bá òkú. Yá máa ṣọlá al-akhibba, ẹ̀yin olólùfẹ́ ẹ̀sìn, olólùfẹ́ wa nínú ẹ̀sìn Islam, ila man mata min ikhwanikum wa min zawi qarabatikum wa ya man faqada abawayhi aw akhadahuma. Èmi rẹ tá a ṣàfẹ́kù bàbá àbí ìyá, ẹ jẹ́ ká lọ dá a mọ̀ wípé ìmọ̀ ṣe dáadáa sí wọn lẹ̀kùn bẹ́ẹ̀ kùn ṣíṣí lẹ̀. À ń bẹ láyé ni, à sí láyé ni, dáadáa ṣíṣe sí àwọn òbí kò dúró rí ńgbà kọ̀ọ̀kan, ìmọ̀ ṣàdúrà sí wọn kò dúró ńgbà kọ̀ọ̀kan, sàárà ṣíṣe fún wọn kò dúró ńgbà kọ̀ọ̀kan. Lópin ìgbà tí bàbá àti ìyá wa náà bá jẹ́ mùsùlùmí tí wọ́n yìí ṣe kèfèrí, a gbọ́dọ̀ máa fi gbogbo wa fi ṣàdúrà fún wọn. Ládàá àdúrà ó sì máa bá wọn, ládàá sàárà yóò tún máa bá wọn. Gbogbo àwọn ẹ̀rí nígbà yà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi kárí fi dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tí àwọn bàbá wa, àwọn ìyá wa tí ò sí, bàbá wa lọ, ìyá wa lọ, àmọ́ wọ́n ní àwọn ọ̀rẹ́ kan tí wọ́n yìí fi ṣeré. Bá a bá ti wá mọ̀ wọ́n bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ á máa ṣe dáadáa sí wọn. Lára àwọn ẹ̀tọ́ wọn là ń ṣe ni. Bàbá àti ìyá tó lọ, tá a sì máa mọ àwọn kan láwọn tí wọ́n fi wọ́n ṣeré ńgbà tí wọ́n bẹ láyé, a gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Nítorí ṣẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ńgbà tí ìyàwó rẹ̀ Khadija radiyallahu anha tó dolóògbé, gbogbo àwọn alábàáṣe rẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀, àwọn ọ̀rẹ́ ìyàwó ànábì yìí, ànábì a máa wò sáà, yóò sì pẹ́ ẹran, yóò wá gé, yóò wá ha fún àwọn ọ̀rẹ́ ìyàwó rẹ̀, léè tí fi ń rí pé àwọn eléyìí ọ̀rẹ́ ìyàwó mi ni wọ́n jẹ́ ńgbà tí ìyàwó mi ń bẹ láyé. Gbogbo àwọn nǹkan yìí, ládàá rẹ̀ yóò padà máa lọ bá ẹni wa tí ó sì mọ́. Ká sì máa ṣe dáadáa sí gbogbo àwọn olólùfẹ́ àwọn òbí wa náà. Àwọn sàábì Ànábì wa Muhammad, wọ́n jẹ́ nìkan yuqaddiruna ashaba abaihim, wọ́n a máa ṣe àpọ́nlé, wọ́n a máa pọ́n àwọn ọ̀rẹ́ bàbá wọn lé pípọ̀. Àwọn olólùfẹ́ òbí wọn, wọ́n yìí fi ṣeré. Èyí wọn àwọn sàábì ànábì. Abdullahi nuni ọmọ Dinar, ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, anna Abdullahi ibn Umar, láti ọ̀dọ̀ ọmọ Umar ló ti wá, kọlọmbà yọ́nú sí Umar àtọmọ rẹ̀ Abdullahi náà. Anna rajulan min al-arab lakiyahu bitorik, ńlọ́njọ́ kan ló bá ṣe, ó bá pàdé ọ̀kan nínú àwọn Lárúbáwá oko. Fasallama alayhi, ló bá sálámà sí èyí Abdullahi, ó sálámà sí Lárúbáwá oko yìí. Lẹ́yìn náà, wa hamalahu ala khimarin kana yarkabuhu, eré kẹ́tẹ́kẹ́tẹ́ tí ọmọ Abdullahi gùn, ó wá gbé Lárúbáwá oko ni, ó gbé rí, ó gbé gun kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Wa a'tahu imamatan kanat ala rasihi, bó ṣe rí ọkùnrin náà lẹ́ẹ̀kan, ó bá tú láwà ní eré rẹ̀, ló bá wé fún Lárúbáwá oko yìí. Faqala Bundinar, Bundinar wá ń sọ báyìí pé fakulna lahu, àwọn wá ń sọ fún ọmọ Umar pé aslahakallah, kọ́lọ̀mbà ṣe dáadáa sí wọn náà. Àá, ẹni rẹ̀ ni ẹ, kọ́lọ̀mbà ṣe dáadáa fún wọn náà, gbogbo ọ̀rọ̀ rẹ̀ kó máa yọrí sí dáadáa. Innahum la Arab, Àwọn wọ̀nyí tó ń pọ́nlé yìí, lárúbáwá oko ni wọ́n. Àwọn lárúbáwá oko làwọn tí gbé àárín ìlú tó jẹ́ pé ẹ̀yìn odi ni wọ́n máa ń gbé. Wa innahum yardawna bil yasir, nǹkan kínkínní báyìí a sì máa jọ wọn lójú. Èyí tó ṣe fún yìí ó mà pọ̀. Faqala Abdullahi, Abdullahi wa ń dá ọmọ dinar ló ń pé, ṣé ẹrọ́kùnrin yìí tí mo gbégun kẹ́tẹ́kẹ́tẹ́ mi, tí mo sì wá wé níláwàní mi, ìǹṣe bẹ́ẹ̀ lásán bí kò ṣe pé inna aba hadha kana wuddan li Umar ibn al-Khattab. Bàbá tó bí lárúbáwá yìí, lárúbáwá oko yìí, olólùfẹ́ bàbá tòun Umar ni. Bàbá òun fẹ́ràn rẹ̀ pípọ̀, òun náà sì fẹ́ràn bàbá ti tòun. Ìdí nìyẹn tóun fi ń pọ́n lé. Wa inni sami'tu Rasulullah sallallahu alayhi wa sallam yaqul, òun ò ṣe àpọ́nlé yìí fún bí kò ṣe pé òun fi tẹ̀lé ìlànà anabi Muhammad ni, nítorí anabi ní inna abarral bir, èyí tí fi ń dáa jù ní dáadáa ṣíṣe, èyí tí fi ń dáa jù ní oore ṣíṣe, silatul waladi ala wuddi abihi, ẹni kéèyàn sì máa ṣe àlékún oore fún àwọn ẹni tí òbí ẹni fẹ́ràn, kéèyàn sì máa sokun wọn pọ̀, kéèyàn má dodo pé bàbá mi tẹ́ ẹ bá lọ́rọ̀ ó ti kú, ìyá mi tẹ́ ẹ bá lọ́rọ̀ ó ti kú, tá a máa wá fojú burúkú wo àwọn olólùfẹ́ àwọn òbí wa, kò dáa. Bá a bá rí àwọn olólùfẹ́ àwọn òbí wa lẹ́yìn ìgbà táwọn òbí wa ò sí, ká máa ṣe dáadáa sí wọn, òun ló dáa jù. Kódà nínú dáadáa ṣíṣe tó lóore pípọ̀ ń ló jẹ́, gẹ́gẹ́ bí asọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló fi jẹ́ pé èèyàn máa tọrọ àforíjì fún òbí ẹni tí ò sí, èèyàn sì máa ṣàdúà fún wọn. Gbogbo àwọn kan wọ̀nyí lára àwọn gbèsè tá a jẹ wọ́n ni tá a fi gbọ́ àgbọ́yé rẹ̀. Malik ọmọ Rabi'a ó ní baynama nahnu inda Rasulillah sallallahu alayhi wa sallam, ó láwọn ń bẹ pẹ̀lú ànábì ńjọ́ kan, idh ja'ahu rajulun min bani Salama, lọ́kùnrin kan bá dé wá bá ànábì lára àwọn bani Salama ńlọkùnrin náà. Ńgbà tọkùnrin náà wá dé, fakọ́l ló bá sọ wípé ya Rasulullah, ìrọ̀ òjíṣẹ́ Ọlọ́run o, hal baqiya alayya min birri abawai shay'un abarruhuma bihi ba'da wafatihima. Tó bàbá òun, ìyá òun, òun sì ṣe dáadáa sí wọn, wọ́n fi wá di ẹni tí wọ́n kó láyé, òun ò fi wọ́n ráre. Ṣùgbọ́n bóun ṣe wá ṣe dáadáa sí wọn tó, wọ́n ti wá kú o, sótún kú dáadáa ṣíṣe míì lẹ́yìn ikú wọn tí mo tún lè ṣe bí? Mo ti ṣe wàhálà lérí wọn, mo tọ́jú wọn, mo rè wọn, mo kẹ́ wọn níwọ̀nba bí agbára mi ṣe mọ́, wọn wá sí mọ́. Ṣé n ti ṣe tó, ṣé kò kú nǹkan míì mọ́ tí mo tún lè ṣe ńgbà tí wọn ò sí mọ́? Kọ́ọ̀lù anábì wá dá ọkùnrin náà lóhùn pé naam, ó tún kú oore míì tó tún lè ṣe ńgbà tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ò sí mọ́. Àkọ́kọ́, as-salatu alayhima, ẹ máa ṣàdúrà fún wọn. Lára àwọn àdúrà tá a jẹ wọ́n ń gbèsè rẹ̀ tá a gbọ́dọ̀ ṣe ńgbà tí wọ́n ti ṣaláìsí, àdúrà ti bẹ̀rẹ̀ mẹ́, ìkírun sí wọn lára, ìṣàdúrà fún wọn ni. Níbi ń jẹ́ pé mùsùlùmí bá sùn kalẹ̀, ẹ rí i pé àwa mùsùlùmí á débẹ̀ á kírun sí lára. Lára àwọn gbèsè tá a jẹ àwọn òbí nìyẹn ńgbà tí wọ́n bá sí. Walistikfar lahuma, ká sì máa tọrọ àforíjì fún wọn, bọ́lọ́hún o, bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, mójúkónu láì fi wọn, gbogbo tí wọ́n ṣe dáadáa jẹ́ wọn bá pàdé, ètò kù díẹ̀ káàtó Ọlọ́run ṣàmójúkó. Lẹ́yìn náà ńkọ́, wà ìnfàdù àdìrìmà, gbogbo àwọn alkawani tí wọ́n bá ṣe ká sì bá wọn síka rẹ̀, gbogbo àwọn ẹ̀tọ́ tí wọ́n bá máa ń ṣe nínú ẹbí ká ràn wọ́n lọ́wọ́ àti máa ṣe. Kọ́mọ kan wọ́n ní níbo ẹ̀kúra yín dáta, ẹ̀yin àti bàbá mi lẹ́jọ́ lọ́rọ̀, bàbá mi ti wá lọ, ìyá mi ti lọ, ẹ lọ́wọ́ bí kan jòkó sí, kò sí kankan, kò sí wàhálà kan tẹ́fẹ́ kó bẹ́ẹ̀ mi ọmọ mọ́. Kò yẹ kí a wí bẹ́ẹ̀. Gbogbo ohun tí wọ́n ti ń ṣe dáadáa tí wọ́n sì mọ́, ọmọ rẹ ní láti máa báṣẹ́ náà ṣó. Ó kò lè rí bẹ́ẹ̀. Wà ìkìrámù sọ́ọ̀dì kírìmà, Àwọn olólùfẹ́ wọn, ká ṣàpọ́nlé wọn. Àwọn olólùfẹ́ àwọn òbí wa tí ò sí mọ́, ká pọ́n wọn lé. Ó wá kó lè iná wasilatu rahami allati la tusal illa bihima. Òkun ẹbí tó yẹ pé bàbá wa, ìyá wa tí ò sí ni, bàbá wa ní balógun àbí òun ní olórí ẹbí, gbogbo ojúṣe tí bàbá náà ń ṣe nígbà ayé rẹ̀, gbà tí ò sí mọ́, ká ràn lọ́wọ́, ká jẹ́ kí iṣẹ́ ẹnì kó tún máa lọ, kó máa gba ṣíṣe. Bẹ́ẹ̀ ni ìyá, ipò tí ń dínú ẹbí, ká gbìyànjú káwa náà ká ṣe. Àwọn àǹfààní wọn, gbèsè wọn tá a jẹ tó yẹ ká ṣe, ẹ̀tọ́ tó yẹ ká ṣe lẹ́yìn ìgbà tí àwọn òbí wa ò sí mọ́, ó pọ̀ pípọ̀. Èyí tá a gbọ́ yìí náà, ọlọ́mọṣẹ́ jẹ́ kí ó ṣe wá láǹfààní. Ọlọ́lá ilaha illallah, ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Afásitì yìí fi tọrọ fún gbogbo àwọn àṣìṣe Ọlọ́run, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Alhaji Abdulrazak àtàwọn Alhaji wa Musa, àwa fi wọn fi kí gbogbo àwọn yòókù wọn, bàbá wa Alhaji Abdulmujib àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láwọn ọmọ bàbá wa alálùbáríkà ní alọ́mọ́lẹ̀ gbàgbé, bàbá wa Alhaji Saifuddin Zakariya. Ọlọ́run o, bá wa kẹ́ bàbá ní ìkẹta kìáma. Àwọn ọmọ wọn tí wọ́n dáṣẹ́ rí lẹ̀, tí wọ́n ní ìlànà ànábì làwọn máa tọ̀, iṣẹ́ Ọlọ́run làwọn máa ṣe, mú àrànṣe rẹ bá wọn, kó bá wa kẹ́ àwọn náà ní ìkẹta yé, bó ti wá wo kẹ́ wọn tó láyé, má jẹ́ ó di ti alikiyama lọ́wọ́. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo tún wá fi àsìkò yìí kan náà fi tọrọ fún àwọn àfa wa tọ́lọ́run fi wọ́n sí di iṣẹ́ ribiribi yìí tí wọ́n ń ṣe, kò sì sí ní tó jẹ́ ó rí bẹ́ẹ̀ bí ó ṣe pé wọ́n jogún rẹ̀ ni, wọ́n bá ń lé ní lára bàbá wọn tí Ọlọ́run ní kí wọ́n ṣiṣẹ́ Ọlọ́run tá a mọ̀ wọ́n lẹ́ni tí wọ́n ṣe wàhálà pípọ̀. Gbogbo ń tẹ́ ń gbọ́ lẹ́nu wa báyìí, àwọn bàbá wọn náà ni òun sábà bí ẹ̀. Bàbá Alhaji Sheikh Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Bàbá wa Alhaji Ahmad Al-Fatih Al-Khalifa, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Fi kárí gbogbo àwọn òkú náà yányán, kẹ́ wọn ní ìkẹta kìámà, àti bàbá Sheikh Thani àti bàbá wa Seifu Saka Àríkọ́ṣe, olólùfẹ́ ara wọn. Iṣẹ́ Ọlọ́run ṣíṣe ó jọ pa wọ́n pọ̀. Ẹni tí ń ṣiṣẹ́ Ọlọ́run, ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run, ẹni tí ń ran ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run lọ́wọ́, eré bẹ́ẹ̀ ni wọ́n jọ gbé fi kúrò láyé. Ọlọ́run wá ní kí àwọn ọmọ kí wọ́n tún wá pàdé lérí àti máa ṣe tọ́lọ́run. Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe pẹ́, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá jogún ẹ̀ fún wọn. Ní tí ń dà kó dá mọ́, Ọlọ́run mọ́jẹ́ àmà fi wá kárí gbogbo àwọn àfa wa tí wọ́n ń wá bí wá ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run tí mọ́ máa ránṣẹ́ rẹ̀ bá àwọn tiẹ̀, Ọlọ́run máa ṣe ìmúbá ẹnì kọ̀ọ̀kan wa, wá ṣe ní sábàbí oríire fún aláyé àti lálùkìyàmà. Àwa tọrọ fún gbogbo ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ la tọrọ fún ẹ̀yin àwọn àlùbáríkà. Ọ̀rẹ́ Islam, Ọlọ́run ó jẹ́ ó máa rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Bá a bá ń bẹ láyé, ká máa bẹ nínú ìjẹ́ mùsùlùmí. Níjọ́ tá a kó láyé, já máa bẹ́, ká máa gbé Islam náà yọ sí Ọlọ́run, kó wá ṣe ní okùnfà ọ̀la wa lálùkìyàmà. Ọ̀làlá ilaha illallah. Àtọ́rọ́ fún gbogbo àwọn tẹkinísíẹ̀n wa nínú yàrá àlùbáríkà tá a wà yìí, àránṣẹ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ọba àmúbáyé ní kọ̀ọ̀kan wa o. Èyí tá a gbọ́ lónìí, Ọlọ́run máa ṣe ní ọkàn yòókù. Ọ̀làlá ilaha illallah. Allahumma altuf bina fi taysir kulli asir, fa inna taysira kulli asirin alayka yasir, wa nas'aluka al-yusra wal mu'afata fi dunya wal akhirah. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillah rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullah wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله.
والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.